Jíjí mo jí o, bàbá gbàdúrà o. Káyé mi dára o, bàbá gbàdúrà o. Rolls Royce no be mate with Acura o. Plenty money la fẹ́, bàbá gbà fún wa o. Ah, ah, àmín. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú déédé àsìkò yìí. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó ṣàtàṣàtà. Bẹ́ẹ̀ ni, láti ìkànnì Kílárígbọ́ TV náà ni mo ti ń kàn sí yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn amúlùúdùn wa pátápátá, láàrin gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa, lágbo òṣèré tíátà ni, lágbo àwọn olórin ni, àwọn oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni, àwọn eléré ìdárayá ni, gbogbo wọn pátápátá, gbogbo àrà tó ń dá, gbogbo bó ṣe ń rìn síwájú, tó ń rìn sẹ́yìn, gbogbo bó ṣe ń yan fanda. Ẹ kúkú ti mọ̀ pálára àgbà yìí dá ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ kò wá tán síbẹ̀, gbogbo gbàgbós lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀, òun náà ni a máa mú wá fún yín lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín o, ṣe dáadáa lẹ́wà? Ilé ńkọ́ o, ọmọ ńkọ́, aya ńkọ́, ọkọ ńkọ́? Ṣíṣe yín ń lọ déédéé, ṣówó yín náà ń lọ dáadáa? Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni mo ti sọ tẹ́lẹ̀ ní pé gbogbo oríṣiríṣi àrà tó ń ṣẹlẹ̀ lágbo àwọn amúlùúdùn wa, òun náà la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti dé sí yín lọ́rùn, mo tún ti gbédé fún yín gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tí mo jẹ́. Ẹ ó ń gbóná fẹlifẹli, òun ni mo tún gbé wá fún yín lọ́tẹ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, wọ́n padà bọ̀. Èmi ò lọ́wọ́ rárá rárá nípa ikú tó pa Mohbad o. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀ rárá àti rárá. Ta ló sọ eléyìí? Owódùnní Olúwatósìn, tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy, eléyìí tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún olóògbé olórin Mohbad, òun ló sọ eléyìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, láìpẹ́ yìí ni àwọn ọlọ́pàá jáde tí wọ́n sọ wípé ọmọkùnrin yìí ó jẹ́ èèyàn kan tí àwọn wá lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí gbogbo ìwádìí tó ń ṣe lórí ikú tó pa olóògbé olórin Mohbad. Lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ọmọkùnrin yìí tí a mọ̀ sí Owódùnní Olúwatósìn, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Prime Boy, ti jáde pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀ tí wọ́n sì kọrí sí àgọ́ ọlọ́pàá ní Pàǹtí lọ́hùn-ún láti lọ ṣe ìfarahàn láti lè fún àwọn ọlọ́pàá ní àǹfààní láti tẹ̀síwájú nínú ìwádìí yìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún ọmọkùnrin yìí ló ti sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ kó tó di pé ọ̀rẹ́ ẹ̀ Mohbad ó jáde láyé. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní wípé aáwọ̀ kékeré ló ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad ní ọjọ́ tí wọ́n lọ ṣe ayẹyẹ, ìyẹn ọjọ́ Sunday, kó tó di wípé ó jáde láyé. Aáwọ̀ yìí kò dẹ̀ ń ṣe nǹkan kan tó pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà. Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀ tó mú ìbínú jáde lòun ń bá sọ̀rọ̀ lé lórí pé tíwọ àtìyàwó ẹ̀ bá tiẹ̀ máa máa jà, bóyá ẹ ní nǹkan kan tẹ́ jọ ń fà, ẹ kò wá ń ṣe níta gbangba níbi tá a ti ń ṣe ayẹyẹ yìí, ẹ ṣe jẹ́ kí eré gbogbo kò di ilé, tẹ́ bá délé ẹ̀ dẹ̀ ló máa yanjú ẹ̀. Ṣùgbọ́n ìbínú tó ń bí Mohbad kò jẹ́ kí ó gbọ́ nǹkan tí òun ń sọ. Lẹ́yìn eléyìí ló súnmọ́ òun, ló ní pé kóun bọ́lẹ̀ nínú ọkọ̀ táwọn jọ wà. Ó dẹ̀ ń fi ọwọ́ gbá òun, ṣùgbọ́n òun ò fọwọ́ gbá padà. Nígbà tó yá tí gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ, òun kúrò ní ibi ayẹyẹ tó ti ń ṣe nǹkan náà, òun dẹ̀ padà sí ibi tí àbúrò tòun tó ti ń ṣe ọjọ́ ìbí. Àrímọ̀ òun leléyìí fún Mohbad kó tó di wípé ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, òun gbọ́ ìpè lórí aago wípé ọ̀rẹ́ òun ti ṣaláìsí. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ pé nínú àwọn èèyàn tí àwọn ọlọ́pàá gbọ́dọ̀ pè tó fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ìyàwó Mohbad eléyìí tó jẹ́ Ọláwùnmí ó wà láàrin wọn, torí wípé aáwọ̀ kan ń lọ láàrin wọn tó mú ìbínú bá olóògbé Mohbad kó tó di wípé ó jáde láyé. Òun lérò wípé ọ̀rọ̀ pọ̀ tí ìyàwó Mohbad yẹn Wùnmí tí ó lè rí sọ láti fi tàn mọ́lẹ̀ sí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Ó sọ̀rọ̀ ní oríṣiríṣi. Àwọn èèyàn náà dẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí ayélujára wípé ká má jẹ́ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká máa pa làpálàpá. Àwọn tí a rí nínú fọ́nrán lóríṣiríṣi tó jẹ́ wípé bí wọ́n ṣe ń lu Mohbad lọ́tùn, wọ́n ń lu Mohbad lósì, àwọn gangan ló yẹ ká gbájúmọ́.
Bẹ́ẹ̀ náà làwọn kan sọ wípé gbogbo èèyàn tó súnmọ́ ọmọkùnrin Mohbad yìí ní gbogbo ìwọ̀ngbà tó fi kú, òun náà ni ó jẹ́ ẹni tí a fura sí, àtìyàwó àtọ̀rẹ́ àti àwọn ará tí wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí. Kí lẹ̀yin lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tèmi? Ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Torí ọ̀rọ̀ yìí, kàkà kó sàn lára ìyá àjẹ́, líle ló ń le sí. Ojoojúmọ́ là ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ yìí, ó ń lọ síwájú, bó ṣe ń gùn ló ń gùn síwájú sí i. Ibi tó máa já sí báyìí òun là tí mọ̀.
Àwọn tẹ́yìn bọ́ fún wọn lè kojú àwa o. Àwọn tó ga.
Bàbá olóògbé olórin tàkasúfèé Mohbad ti kúrò ní ìlú Ìkòròdú lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti wà ní ìlú Ìkẹjà. Wòlíì obìnrin kan tí a mọ̀ sí Prophetess Ọ̀ṣọ́bà, àwọn náà ni wọ́n ṣe nǹkan ribiribi yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní àwọn rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ olóògbé olórin tó kú tó jí ọmọ fún bàbá yìí tí wọ́n fẹ́ wá kí wọn, wọn ò mọ bí wọ́n ṣe lè wá. Ó nira fún wọn láti tọ̀ wọ́n lọ sí ìlú Ìkòròdú lọ́hùn-ún látàrí gbogbo nǹkan tí àwọn díẹ̀ tó ti lọ kí wọn tójú wọn rí. Bí gbogbo èèyàn ṣe mọ̀ wípé àwọn ọmọkùnrin onípáǹle wọ́n pọ̀ ní gbogbo àdúgbò wọn lọ́hùn-ún. Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe mọ̀, gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Cute Abiola, òun náà sọ gbogbo nǹkan tí ojú ẹ̀ rí nígbà tí ó lọ sí ìlú Ìkòròdú lọ́hùn-ún láti lọ bá wọn kẹ́dùn gbogbo bó ṣe yaṣọ mọ́ ìkejì ẹ̀ lára tí wọ́n bà gbogbo ọkọ̀ wọn jẹ́. Eléyìí jẹ́ nǹkan tí kò fi bẹ́ẹ̀ wú àwọn ìtókù lórí láti tẹ̀síwájú láti lọ bá wọn kẹ́dùn. Ọmọbìnrin yìí sọ wípé àwọn wá lérò wípé táwọn bá mú wọn wá sí ìgboro níbi tí gbogbo nǹkan ti dákẹ́ jẹ́jẹ́, bóyá àwọn èèyàn tí wọ́n fẹ́ yọjú sí wọn, tí wọ́n fẹ́ kí wọn, tí wọ́n ní nǹkan àbí méjì tí wọ́n fẹ́ bá wọn sọ àbí tí wọ́n fẹ́ ṣe fún wọn àbí tí wọ́n fẹ́ fún wọn, wọ́n á tẹ̀lé ní àǹfààní láti dọ́dọ̀ wọn. Torí pé ká má gbàgbé ń pé yàtọ̀ sí gbogbo rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí olóògbé olórin Mohbad tó kú, nínú àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún bàbá yìí, a rí wípé bàbá tó tiraka, tó ṣe wàhálà, tó ṣe làálàá lórí ọmọ ni. Gbogbo abiyamọ òun náà ló dẹ̀ ń gbàdúrà wípé wàhálà wọn lórí ọmọ kó má já sásán. Ṣùgbọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀, kò sí nǹkan tí a fẹ́ ṣe ṣe. Lórí ọ̀rọ̀ yìí náà ni àwọn kan ti jáde lọ́tùn lósì tí wọ́n ń sọ wípé fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú bàbá yìí, kí wọ́n ní sùúrù, kí wọ́n má kàn máa sọ̀rọ̀, kí wọ́n wo gbogbo nǹkan tí bàbá yìí náà ti ṣe látẹ̀yìnwá. Nínú àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe, wọ́n ní pé àwọn ní ìyàwó púpọ̀. Ọmọ àwọn Mohbad náà ló jẹ́ káwọn dẹni tó ní ìyàwó oríṣiríṣi, torí wípé ó dàárín kan tí kan tiẹ̀ sọ wípé ọmọ ẹ̀ yìí náà ni gbogbo nǹkan tó ń ṣe, ọmọ yìí náà ṣáá ni. Ó wá ti wá dásìkò báyìí tó máa mú nínú èmi àbí ọmọ ẹ wàá fọwọ́ mú kan. Àwọn dẹ̀ sọ pé àwọn lè fọmọ àwọn sílẹ̀ o, bóyá ìwọ ni kó máa tẹ̀síwájú, kó máa bá tiẹ̀ lọ, káwọn dojúkọ ọmọ àwọn. Kí lòbí tún fẹ́ ṣe náà tó báyìí jù báyìí lọ lórí ọmọ? Gbogbo àwọn tí wọ́n bá ní nǹkan àbí nǹkan kan àbí méjì àbí wọ́n lérò láti tẹ̀síwájú lọ sọ́dọ̀ wọn láti lọ bá wọn ṣe ìdárò, àǹfààní ti wà fún wọn báyìí látàrí nǹkan tí Prophetess Ọ̀ṣọ́bà yìí tó ṣe tó mú wọn wá sí agbègbè Ìkẹjà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi? Ẹ kúkú mọ̀ pé mi ò lè dá ètò yìí ṣe. Ẹ darapọ̀ mọ́ mi nínú comment section, kẹ́ jẹ́ ká máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lọ níbẹ̀. Ẹ tún lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp.
Tọ́ bá rí wa wọ́n fẹ̀yìn fẹ̀yìn.
Dey where we dey when I met you. I say you were codeine and I love you.
Gbajúmọ̀ olórin takasúfè nílẹ̀ wa ń bí báyìí, Bella Shmurda, eléyìí tó jẹ́ ọ̀rẹ́ pẹ́kípẹ́kí fún olóògbé olórin Ìléríolúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ti kọ àkànní orin tuntun kan eléyìí tí ó ṣe fún ọ̀rẹ́ rẹ̀ tó di olóògbé. Orin náà ti jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dẹ̀ ń jà ràìnràìn lórí gbogbo àwọn àtẹ orin àti lórí ayélujára. Ó Sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi lórí orin yẹn nípa bí òun ṣe máa máa ṣèdárò ọ̀rẹ́ òun títí láéláé àti bí àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn èèyàn ìkà bí wọ́n ṣe dá ẹ̀mí rẹ̀ légbodò. Yàtọ̀ sí eléyìí, ó tún ṣe ohun ribiribi kan nípa ohun ẹ̀ṣọ́ kan tí wọ́n fi diamond ṣe, eléyìí tó ṣe tó sì fi àwòrán Mohbad sínú ẹ̀. Ohun ẹ̀ṣọ́ yìí ó jẹ́ ohun tó jẹ́ olówó iyebíye tí ó ṣe láti máa fi ṣe ìrántí ọ̀rẹ́ ẹ̀. Lórí ọ̀rọ̀ Bella Shmurda yìí náà ni a ti rí wípé láìpẹ́ yìí ó sọ̀rọ̀ kan jáde wípé àwọn ọ̀jọ̀gbọ́n nílé iṣẹ́ orin tí àwọn wà yìí, kò ń ṣe gbogbo wọn náà ni ọ̀jọ̀gbọ́n, àwọn tí wọ́n ṣojú ayé àwọn ni wọ́n pọ̀ jù ń bẹ̀. Àwọn èèyàn kan lórí ayélujára náà ti fi mí ní wọ́n ti mú mínímọ́ méjì, wọ́n ti fi méjì kún ẹ̀ta, wọ́n ti sọ wípé ọ̀rọ̀ tó sọ yìí, gbajúmọ̀ olórin tàkasúfèé Wizkid àti àwọn kan ní Bella Shmurda ń báwí, torí pé láti ìgbà tí Mohbad ti jáde láyé, a ò gbọ́ pínpín lẹ́nu Wizkid lórí ọ̀rọ̀ yìí, bóyá kó tiẹ̀ sọ̀rọ̀ ìdárò àbí kó sọ ọ̀rọ̀ ìtùnú fún àwọn ẹbí Mohbad. Àwọn kan wá sọ wípé ṣé ẹ mọ̀ pé Wizkid gan fúnra ẹ̀ léyìí tí ó jẹ́ Ayọ̀ Balógun, òun gan ṣèdárò ìyá ẹ̀ tó ṣaláìsí láìpẹ́. Bóyá torí eléyìí ni kò ṣe rójú ráyè láti ṣèdárò akẹgbẹ́ rẹ̀ Mohbad eléyìí tó ṣaláìsí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé rárá o, tó bá tiẹ̀ wá jẹ́ wípé ó ń ṣèdárò ìyá ẹ̀ lọ́wọ́, áhàá, bàbá ń sunkún, àṣà máa ríran. Eléyìí ò dí lọ́wọ́ láti ṣèdárò akẹgbẹ́ ẹ̀ tó kú. Ṣèbí lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ ṣaláìsí, a ti rí ní àwọn òde kọ̀ọ̀kan nílùú ọba lọ́hùn-ún tó ti ń jáde tó sì ti ń bá àwọn èèyàn ṣe. Nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́.
When I switch best, bàbá gbọ́ àdúrà mi o, 2020 ojú mi rí o.
Are you out of your mind? No, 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 don't fight. It's Netflix and chill.
Irú pálapàla ìlú àpàlà wo leléyìí tí ẹ̀yin òṣèré tíátà ń dánwò yìí? Àwọn ọ̀rọ̀ yìí ló ń jáde lẹ́nu àwọn èèyàn lórí ayélujára látàrí fọ́nrán kan tó jáde láìpẹ́ yìí tí a rí níbi tí géńdé ọkùnrin méjì tí wọ́n ti múra wọn ní ìjàkadì tó ń bu ìfọ́tí àti ìfọ́mú lura wọn. Gbajúmọ̀ òṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì Zubby Michael àti akẹgbẹ́ ẹ̀ kan ní agbo òṣèré tíátà wọn níbẹ̀ tí a mọ̀ sí 042 Prince, òun náà ni gbá ọ̀rọ̀ yìí sí mọ́ lórí látàrí fọ́nrán kan tó jáde tí àwọn ọkùnrin méjì yìí tí wọ́n múra wọn ní ìjàkadì, àtìfọ́tí gbígbóná àtìfọ́mú àtìfọ́jú gbogbo ẹ̀ ló ń bù lura wọn ní gbàgede eléyìí tí wọ́n ti ń ya iṣẹ́. Ohun tó dá ìjà yìí sílẹ̀ láàárín wọn tó fi di wípé wọ́n fara wọn tuurutu tó ń wọ́ra wọn báyìí, kò tiẹ̀ yé wa rárá. Ṣọ́rọ̀ obìnrin ló ń jà sí ni, àbí ọ̀rọ̀ owó ni, àbí ọ̀rọ̀ iṣẹ́ yìí náà ni? Fún gbogbo àwọn tó súnmọ́ àwọn olóṣèré yìí náà ló máa mọ̀ wípé iṣẹ́ yìí ó máa ń jẹ́ iṣẹ́ tó jẹ́ pé kò ń ṣe nǹkan tó rọrùn nígbà míì, wàhálà máa ń pọ̀ díẹ̀ tó máa ń fẹ́ jẹ́ kí ìbínú wá. Ṣùgbọ́n bó ti lè wù kó yẹ tó, àwòkọ́ṣe ni àwọn ẹni yìí ló yẹ kó jẹ́ láwùjọ. Ẹni tí àwọn èèyàn ń wò lọ́ọ̀kan tán wò pé ah, èmi náà fẹ́ dàbí ẹni báyìí, èmi náà fẹ́ dàbí ẹni báyìí. Kò wá yẹ kó jẹ́ irú ọwọ́ wọn láti máa bá gbogbo irú ìwà pálapàla báyìí. Àbí kí lẹ rí sọ̀rọ̀ yìí, ẹ̀yin tèmi? Àwọn kan tẹ̀ sọ lórí ọ̀rọ̀ yìí wípé ọmọkùnrin Zubby Michael yìí bó ṣe máa ń ṣe nìyẹn, gbogbo èèyàn ló máa ń fẹ́ bájà ní gbàgede ibi tó bá ti ń yaṣẹ́. Ó dà pé lọ́tẹ̀ yìí ó ti wá rí ẹni tó lè dúró tó lè kó lójú lórí ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tá a bá padà ń gbọ́ lórí ọ̀rọ̀ yìí á jẹ́ ká ẹ máa mọ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ má jẹ́ ká máa wo àwọn irú ìwà báyìí ní gbangba ta. Kò sí ọ̀rọ̀ tí èèyàn ò lè yanjú nítùbíìnùbí, ọ̀nà dẹ̀ pọ̀ yanturu téèyàn fi lè yanjú ọ̀rọ̀ láì ṣe pé à ń súnmọ́ra ẹni, à ń fọ́ra wa létí àbí à ń yaṣọ mọ́ra wa lọ́rùn.
Anybody to come into my house.
I need to fish him out and teach him that no matter the scenario, no one touches Roman Empire.
Are you done?
Will you marry me?
I have told you, I am not interested in any man. I don't need a man in my life.
You
Ẹ̀yin tèmi, gbàgbós tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad yìí kò ń ṣe kékeré rárá. Lọ́tùn lósì ní gbàgbós ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi tiẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká tiẹ̀ ṣe ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí ní kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká tiẹ̀ sì wá ìdájọ́ fún olóògbé náà, ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà ká tó wá fàbọ̀ fàdìyẹ. Gbàgbós láàrin gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó àti Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, apá kìíní àti apá kejì àti apá kẹta, òun náà ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fa gbogbo gbàgbós yìí? Kò yé wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí tí Ìyábọ̀ Òjó ti sọ wípé gbogbo inú wọlé tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ṣetán láti wà débẹ̀, torí wípé òun máa sìn dé bèbè ẹ̀wọ̀n báyìí ni. Àǹtí Kẹ́mi àbí mọ́mí Kẹ́mi àbí ìyá wa Kẹ́mi, ẹ̀yin náà ẹ máa ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́. Ọ̀rọ̀ yìí ń pọ̀ jù. Kí ni nǹkan tó fa gbogbo wàhálà yìí? Òun náà ni ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ sọ, tó sọ wípé Ìyábọ̀, tó bá jẹ́ pé ọmọ ẹ Priscilla àbí ọmọ ẹ Festus ló kú, ṣé wàá máa ya casket, wàá máa gbé sórí ayélujára? Òun ni Ìyábọ̀ Òjó wá sọ pé tó bá tiẹ̀ wá ń dárúkọ gbogbo nǹkan, má dárúkọ àwọn ọmọ mi rárá rárá o, tó o bá fẹ́ kàn dín nínú yọ̀. Ọ̀rọ̀ yìí jáde lẹ́yìn ìgbà tí fọ́nrán kan jáde lórí ayélujára tí a rí níbi tí Ìyábọ̀ Òjó àti akẹgbẹ́ rẹ̀ Tonto Dikeh àti àwọn èèyàn mélòó kan tí wọ́n fẹ́ lọ ra pósí eléyìí tí wọ́n fẹ́ fi ṣe ètò ìsìnkú olóògbé olórin tàkasúfèé Ìléríolúwa Mohbad, lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ti wú òkú ẹ̀ jáde láti ṣe autopsy eléyìí tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò láti fi mọ ọ̀gangan ikú tó pa á gangan. Gbogbo náà dẹ̀ láti mọ̀ wípé wọ́n sọ wípé ètò ìsìnkú yẹn, wọ́n máa tún un ṣe ní eléyìí tó yẹ kó ṣe tí ó máa yẹ olórin tó lókìkí bíi ti Mohbad. Nínú fọ́nrán yìí la ti rí tí wọ́n ń wo àwọn pósí yẹn lẹ́yọ̀kan sí méjì, tí wọ́n sọ pé eléyìí ló dáa, eléyìí ló rẹwà àti nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Fọ́nrán yìí jẹ́ nǹkan tí ó mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ayélujára lóòótọ́, tí àwọn èèyàn sọ pé àhá, tẹ́ bá tiẹ̀ wá ń ṣe gbogbo nǹkan, irú eléyìí kò tọ́, kò yẹ lóòótọ́ lóòótọ́. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ẹni tó ṣaláìsí yìí, ọmọ kékeré píníṣín ni, ọmọ tí ò tiẹ̀ tí ì pé 30 ọdún òun ni ẹni tó ṣaláìsí yìí. Kò yẹ ká máa ṣe gbogbo eléyìí. Ó wá dà wípé àǹtí Kẹ́mi, wọ́n ti wá fẹ́ máa mú ọ̀rọ̀ yìí kọjá bó ṣe yẹ. Téèyàn bá tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ wípé nǹkan báyìí ó kù díẹ̀ káàtó, láì ṣe wípé ọlọ́pàá ìwò ń tètè amúnijẹ́ amúni owó lò ní bọ́nú case yìí. Ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Eléyìí náà ló ń fa gbàgbós tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí Ìyábọ̀ Òjó ti bínú tán báyìí. Ó ti sọ wípé bó jẹ́ Ghana ló wà, anywhere tó bá wà, níbikíbi tó bá wà, mò ń bọ̀, kó máa gbáradì, torí pé ẹ̀wọ̀n tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti jáde yẹn, ó ti fẹ́ ṣe tán àti padà síbẹ̀. Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp.
Ever come look for me until you are ready to let me into this dark secret, this dark world that I do not understand, that is tearing my family.